Aláǹtẹ̀rẹ̀ o, Kọ́lá ọmọ.
Gbogbo nǹkan tá à ń ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá, Ọlọ́run jẹ́ kọ́mọ Yorùbá ó lè gbọ́. A sọ pé kí ọmọ Yorùbá má ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì o, a sì sọ pé kí ọmọ Yorùbá má ṣe ẹ̀sìn Mùsùlùmí, a dẹ̀ sọ wípé kọ́mọ Yorùbá má ṣe ẹ̀sìn tó bá wù ú. Ṣùgbọ́n ó yẹ kí etí wa ó ti ṣí lásìkò yìí. Ó yẹ kí a ti mọ̀ wípé ìṣẹ̀ṣe wa ní ilẹ̀ Áfíríkà ó nílò ká má fọwọ́ yẹpẹrẹ mú.
Agídí máa lajà, agídí máa lajà, agídí máa lajà, àwo Ilé Ifẹ̀ o, àwo nígbàwo nígbọ̀wọ́, àfàìgbàwo nígbọ̀wọ́ o, àwọ̀ àtẹ, àwọ̀ àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá, wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, tán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì òun ni oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń we àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sí ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Ẹ jẹ́ kí n fún yín ní àpèjúwe. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn churches kan wà tó jẹ́ wípé ó lè máa lọ ọbẹ̀. Ìwọ tó bá ti ń lọ church tó ti ń lé 20, 30 tẹ́ láti, ẹ jẹ́ sọ pé láti bí ọdún 5 sí ọdún 10, ọdún 15 tó fi ń lọ sí 20 ọdún, tí gbèsè ayé rẹ̀ ọ̀bá ti yí padà, má jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run kan kó fi ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ dúndùn kankan, má jẹ́ kan fi mú ọ mọ́lẹ̀. Ó yẹ kó o ti mọ̀ wípé èèyàn máa ń nasẹ̀ síta ni. Ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ wípé òun fẹ́ bá Jésù jọba. Ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ wípé òun fẹ́ bá Jésù wọlé ògo. Àbí ìṣe wàásù tán ṣe fún ọ̀pọ̀lọpọ̀ wa nu. Ṣùgbọ́n jẹ́ ń ṣàlàyé kinní kan fún ọ. Ìbànújẹ́ ní ọ̀jẹ́ tó bá wálé ayé láláì lò lọ. Ìbànújẹ́ gidi ló máa jẹ́ tó bá wá sílé ayé láláì gbé nǹkan rere ṣe. Ìbànújẹ́ gidi ló máa jẹ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n fi ọ̀rọ̀ dúndùn, wọ́n fi mú wọn mọ́lẹ̀.
Yorùbá Dùn Online TV, ẹ máa gbádùn wa nìṣó.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ bá ti ń gbọ́ ètò Kọ́lá Aláwọdé lórí ìkànnì YouTube mi, Yorùbá Dùn Online TV. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Aláǹtẹ̀rẹ̀ o.
Tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a jí ọmọ Yorùbá, ìwọ tó bá bí sí ìdílé eléégún, ìdílé eégún ni wọ́n ti bí ọ, ó wá lọ gba Jésù lólúwa àtolùgbàlà rẹ, o ò ṣe eégún mọ́. Ìwọ tó bí sílé ìdílé oníṣàngó, kí ni pàtàkì àwọn òrìṣà wa nílẹ̀ Yorùbá? Àwọn òrìṣà wa nílẹ̀ Yorùbá, pàtàkì wọn, wọn kì í kó ìṣòro bá wa o. Àwa gangan la ló ń kó ìṣòro bá wọn.
Mo kí wa jákèjádò gbogbo àgbálá ayé níbikíbi tá a bá wà. Ó yẹ kí ọpọlọ wa ó ti ṣí o. Ó yẹ kí ọpọlọ wa, ó yẹ kí ojú wa ó ti là, ó yẹ kí iyè tó pọ̀ kó ti wà nínú ọpọlọ wa. Ó yẹ káwa gan ti mọwọ́ ọ̀tún ká ti mọ̀ yàtọ̀ sí tòsì. Ó yẹ ká ti mọ̀ wípé ibi tá a wà yìí ìṣòro rèé, ibi tá a wà yìí kì í ṣe ìṣòro. Ó yẹ ká ti mọwọ́ ọ̀tún wẹ̀ yàtọ̀ sí tòsì. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ẹ jẹ́ kí n fún ní illustration. Ẹni tó bá wálé ayé tí ó bá rógolo, ẹni tó bá wálé ayé tí ó bá lówó lọ́wọ́, ẹni tó bá wálé ayé tí ó bá gbé nǹkan rere ṣe kó tó kú ò láyé, ayé asán ló wá. Ayé asán nírú ẹni bẹ́ẹ̀ wá. Kéèyàn wá sílé ayé kó má gbé nǹkan rere ṣe. Ẹlòmíì ti lé ní 70 years, ẹlòmíì ti lé ní 50. Ẹ jẹ́ kí n sọ pé láti ọmọ 50 ọdún, 50 years sókè, ọ̀pọ̀lọpọ̀ wọn gbé nǹkan rere ṣe rí lẹ́yìn pé wọ́n bá wọn sọmọ lórúkọ lásán. Ó ire kan tẹ́nìkan tẹ́lòmíì gbé ṣe rí kò ju pó bímọ lọ. Ọ̀kadà, mọ́tò, kẹ̀kẹ́ kò ní, ẹlòmíì ò ní block. Ìdí rèé o, mi ò sọ pé ìṣẹ̀ṣe burú o, mi ò sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò dáa o, ẹ má ṣì mí gbọ́ o, mi ò sì sọ pé ẹ̀sìn mùsùlùmí ò dáa. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó dá wa kò dá wa pẹ̀lú ìyà. Ọlọ́run dá wa pẹ̀lú ọgbọ́n àti òye ni pé ó yẹ kí iye tiwa gan fúnra wa, ó yẹ kí iye wo ti ṣí láti mọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì, láti mọ̀ wípé èèyàn máa ń fi éèjì kún ọ̀kan ni kó lè bá a di ẹ̀ta. Tó bá ti ń lọ sí ibì kan tíbẹ̀ yẹn bá ti ń fún ọ níṣòro, béèrè sí èèyàn á máa béèrè ọ̀nà lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe. Ó lè béèrè ọ̀nà lọ́wọ́ babaláwo láti lè jẹ́ kó yé ọ wípé àwọn ibi tó ti ń ṣe mistake rèé. Ká gbé tutù, ká ṣètùtù, ká ṣoògùn kì í ṣe nǹkan tó bí Ọlọ́run nù o. Ká ṣoògùn, ká ṣètùtù kì í ṣe nǹkan tó bí Ọlọ́run nù. Torí ẹ̀ mo ṣe ń kí wa níbikíbi tá a bá wà nílẹ̀ yìí àti ní diaspora. Mo kí wa ní dòròmí àwísí, mo sì kí wa ní dòròmí àwísẹ̀. Ó yẹ kí ọpọlọ wọ́n ti ṣí. Ẹ jẹ́ kí iye wọ́n ṣí, ẹ má jẹ́ kí iye wọ́n ra. Ṣé bá a ṣe máa bá lọ rèé àwọn ọmọ Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ owó fi wà lójú kan? Ṣé bá a ṣe máa lọ rèé ọmọ Yorùbá débi wípé ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n máa fi joyè alàgbà nínú ṣọ́ọ̀ṣì, kò dẹ̀ ní lè dá nǹkan rere gbèsè? Ẹ káàárọ̀.
Máa lajà. Agídí máa lajà.
Kò yẹ kó wálé ayé kó má rí nǹkan ṣe o.
Owó ilé.
Mo ní kò yẹ kó wálé ayé kó o sì padà bẹ́ẹ̀. Torí ìdí èyí lọ́pọlọ wa ṣe gbọ́dọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ló ti ń ṣoògùn, òògùn ò ṣiṣẹ́ lára ń. Tó o bá ṣoògùn tó òògùn ò ṣiṣẹ́ lára rẹ, ọwọ́ ń bẹ lára rẹ nù.
Káwọ́ máa bà tẹ́.
Torí ẹ̀ ló jẹ́ kí n kí wa níbikíbi tá a bá wà wípé kó o sí ẹ̀sìn ìgbàgbọ́, ìyẹn ò ní kọ́ mọ́ mú ṣẹ̀ṣẹ̀ mọ́ o.
Máa bà.
Kó o ṣẹ̀sìn mùsùlùmí, ìyẹn ò ní kọ́ mọ́ gbé ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́, kọ́ mọ́ mú ṣẹ̀ṣẹ̀ mọ́. Sórí ìṣẹ̀ṣe, Ọlọ́run ọba mi òkè ló ní ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìyà tí ń jẹ́ ìyà ṣẹ̀ṣẹ̀ ní ń jẹ́ ìyà ìṣẹ̀ṣe ní ń dẹ ẹlòmíì láàmú.
Oníṣe àwọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá kan wà débi wípé wọ́n fọ̀rọ̀ ọmọ wọn ṣeré.
Ilé Ifẹ̀ ni o.
Mo máa ń sọ̀rọ̀ kan, ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó wọn, wọ́n máa ń lọlé babaláwo dáadáa?
Àwọ̀ ìwọ.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ìránṣẹ́ Ọlọ́run máa ń lọlé babaláwo dáadáa. Ọ̀ ń yà ẹ́ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run máa ń lọlé babaláwo.
Àwọ̀ àwọ̀.
Àwọn náà máa ń wá èjì kẹta, wọ́n máa ń wá èjì kó kan kó lè bá a dẹ́ ta. Tẹ bá wo ẹni tó mọlé babaláwo jù, àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run ni.
Oníṣe.
Àtàwọn ìyàwó àfa, àwọn náà mọlé babaláwo jù.
Méjì o, àwọ̀ ilé.
Torí ẹ̀ ló jẹ́ kí n máa ń kí wa o wípé ẹ má jà gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ bàbá wa o. Ewé àtegbò ó wúlò pọ̀.
Àwọ̀ ọ̀kànràn méjì.
Mi ì sọ pé Jésù ò dáa o, ẹ má sì mí gbọ́ o, torí àwọn kan wà.
Ọ̀kànràn méjì o. Ní
Nǹkan tán máa ń sọ ni wípé wọ́n á máa send àwọn message kan sí mi, wọ́n á ní mọ̀ sọ, wọ́n ní mò ń criticize ẹ̀sìn. Mi ì sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò dáa, ṣùgbọ́n kinní kan mo fẹ́ jẹ́ kó yé wa.
Àwọn nǹkan tó bá yẹ ká lu ewé fún, ẹ jẹ́ ká lu ewé fún. Àwọn nǹkan tó bá yẹ ká lu egbò fún, ẹ jẹ́ ká fi ọwọ́ egbò mu. Àwọn nǹkan tó bá yẹ ká lò ṣẹ̀ṣe fún, ẹ jẹ́ á fi ṣẹ̀ṣe gbé.
Àwo ní í ṣe.
Àwọn nǹkan tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe ló bá lára mu ló yẹ ká lò fún, ẹ jẹ́ á lò ṣẹ̀ṣe fún. Ẹ má jà á máa fi nǹkan tí ò nítumọ̀ ká máa fi para wa lára. Ìṣẹ̀ṣe làgbà. Wọ́n tó jẹ́ wípé nílé bàbá tiẹ̀ ó ní nǹkan tá ń ṣe ń bẹ̀, má kọ́ tí ì kún o.
Nǹkan àwo ilé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì máa ń pè mí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ní United Kingdom. Wọn á ní ibi náà ti bí àwọn wọn aláwọn mọ̀ nípa àṣẹṣe. O lè má mọ̀ nípa àṣẹṣe, ṣùgbọ́n farabalẹ̀.
Ìrètè méjì.
Ẹ ṣe rí ètùtù nílẹ̀ káàárọ̀ òjìrè, ó ṣe pàtàkì.
Ilé Ifẹ̀ àwọ̀.
Ká ṣe ètùtù.
Ní í ṣe.
Ètùtù ni wọ́n ń ṣe ní alẹ́ Ifẹ̀ ní mú kífẹ̀ kó gún gẹ́gẹ́gẹ́.
Òtúrá. Ilé Ifẹ̀ ni ó.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ rẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbé nǹkan rere ṣe, ìwọ ńkọ́? Ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ rẹ, wọ́n ti gbé nǹkan rere ṣe, mo ní ìwọ ńkọ́?
Ilé Ifẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ rẹ, wọ́n ti tayọ, wọ́n ti ju bọ́, wọ́n ti ju bí wọ́n gan ṣe lérò lọ, mo ní ìwọ ńkọ́? Níbo ni level tiẹ̀ wà?
Àwọ̀.
Ẹ má jà parọ́ tanra wa jẹ.
Méjì àwo Ilé Ifẹ̀ ni.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí. Arábìnrin kan ni ló bá pè mí, ó ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí òun lẹ́nu ọjọ́ 3 yìí.
Àwo.
Real life story ni mò ń sọ o. Ọlọ́run ọba rí mi ti má parọ́.
Ifẹ̀ ni.
Wọ́n láwọn bá ó ní ọmọ nǹkan fẹ́ lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Àwo.
Àwọn bá lọ sí America Embassy. Àwọn ní báwọn ṣe débẹ̀, olúkálùkù wọ́n wà ní America Embassy, wọ́n ń ṣe interview fún wọn.
Ilé Ifẹ̀ ni o.
Wọ́n ṣe ń ṣe interview ńgbà tó kan turn ọmọ tiẹ̀.
Àwo.
Nígbà tó kan turn ọmọ arábìnrin yìí, mo ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá parọ́, Ọlọ́run Elédùmarè rí mi.
Ilé.
Òótọ́ tó wà nínú ọ̀rọ̀ nínú ìṣẹ̀ṣe ni màá sọ. Bó ṣe kan turn ọmọ arábìnrin yìí, obìnrin lọmọ yìí, nígbà tó kan turn tiẹ̀,
Bá àwo.
Ah, Ọlọ́run Elédùmarè, mọ̀mọ́ bí ọ́ o. Nígbà tó kan turn tiẹ̀, wọ́n obìnrin yẹn gbà tó kan turn ọmọ rẹ̀
Àwo. Àwo.
ní nǹkan bá gbé àwọ̀ ọmọ yìí wọ̀. Wọn bá rí ọmọ yìí gangan mọ́ náà, bá ń rí kìnìún, kìnìún náà ń rí dípò ọmọ yìí. Ẹ jẹ́ n wò bí mo ṣe fẹ́ put ẹ̀ dáadáa. Instead tó yẹ kán máa rí ọmọ yẹn níbi interview, kìnìún orí kìnìún, ọmọ yẹn ti di kìnìún. Làwọn èyìnbó tó wà mẹ́ bá lọ sáré lọ gbàdá náà, bá lọ gbé bọ́, wọ́n ní, "Lion, lion, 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 come and see lion, this is lion." Ló jẹ́ kí n máa sọ fún wa wípé ibi tó rí lórí o, ibi tó ọmọ pọ̀. Láti ìgbà náà ló ti di wípé ọmọbìnrin ò lè lórí ọ̀fẹ́ àti lọ sí American Embassy mọ́ láti lọ ṣe interview.
Olórí aládé gbogbo ni o.
Ọkọ a máa gbé àwọ̀ ìyàwó wọ̀, ìyàwó a máa gbé àwọ̀ ọkọ wọ̀.
Àwo ní.
Ayé mojúbà o.
Àwo.
Mo ní ayé èmọ́lẹ̀mí júbà o tó tó fún un, mojúbà àwọn èèyàn. Ẹ má jẹ́ àtanra wa jẹ. Ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì fi ń pẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì fi ń pẹ́ nídìí pé à ń kírun, à ń forí balẹ̀.
Adéyẹyè.
Tó bá rí ọṣẹ tó dáa, tó sì jẹ́ pé ọṣẹ yẹn lè mú kí ìyà kó tán lára rẹ̀, pàápàá jùlọ bí ọṣẹ ìyọnú tó confirm àtàwọn ètùtù tí máa ń mú kíyà ó kúrò nínú àgbèsè ayé ẹ̀dá, tá bá fún ọ tàbí tó bá rìnà kó tètè yá lò ó.
Ìrìṣà. Oníṣe.
Mo ní tó bá fún ọ tàbí tó bá rìnà kó, mo ní tètè yá lò ó. Torí ẹ ń bá fẹ́ tayọ, ọ gbọ́dọ̀ wí ọṣẹ o.
Agi.
Ẹ ń bá tètè fẹ́ tayọ, mo ní ọ gbọ́dọ̀ wí ọṣẹ.
Fẹ́ o.
Torí ilé ayé yìí gan ọ̀gbà ojúbọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá ń wò lókè, tẹ́ ń wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè, tẹ́ ẹ bá súnmọ́ wọn dáadáa, ẹ mọ̀ wípé àwọn náà fi èjè kó kan lọ́ba dẹ́ ta mọ́ wọn lọ́wọ́. Àìsùn mọ́ wọn ni. Ǹjẹ́ sọ mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run ṣọ́ọ̀ṣì tiẹ̀, ẹni tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tó ń wò bí sample, tó ń wò gẹ́gẹ́ bí mentor, má jẹ́ ká tanra wa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn náà gbé nǹkan míì dání tó jẹ́ nǹkan táwọn náà fi ń ṣe agbèjì ara, torí pò súnmọ́ wọn ni.
Kúrúpọ̀n.
Tó o bá súnmọ́ wọn dáadáa, wàá mọ̀ pé ẹni tó ń pè ní daddy, wàá mọ̀ pé gbẹ̀jì lòun gan. Torí ìdí èyí, tó o bá ti rí pò ń lo ọdún 5, ọdún 6 níbì kan tí gbèsè ayé rẹ̀ ò yí padà, ó lè lọ ọ̀dọ̀ babaláwo.
Ìka Wo ilé.
Ó lè lọ kọ́ lọ fẹ́ẹ̀jì kọ́ lọ fọ́ọ̀kan kéèjì kó dẹ́ẹ̀ta. Mo ló lè lọ fọ́ọ̀kan kéèjì kó dẹ́ẹ̀ta o. Ní tí mò ń sọ yìí ò ní ṣe pé kọ́ mọ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ó lè má lọ ṣọ́ọ̀ṣì. Kọ́ lọ ṣọ́ọ̀ṣì yìí ò túmọ̀ sí wípé kinní kan kọ́ mọ́ kírun yìí ò mean anything. Ní tí mò ń ṣàlàyé ni pé ìṣẹ̀ṣe làgbà. Ẹja gbájúmọ́ ṣẹ̀ṣe, ẹ má jà á fi ìṣẹ̀ṣe ṣeré, pàápàá jùlọ ewé àtegbò, ó wúlò pọ̀.
Í sọ̀rọ̀ oògùn owó ni mò ń sọ o.
Àwo ní í ṣe àwo àwo. Kọ́lá Aláwòdé.
Mo ní kì í sọ̀rọ̀ oògùn owó ni mò ń sọ o, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wàá máa sì mí gbọ́ wa ní mò ń sọ̀rọ̀ nípa oògùn owó. Rárá o.
Aláwòdé.
Èmi ń sọ̀rọ̀ nípa pé kéèyàn fèjì kó fẹ́ ó kan kéèjì kó gboko ẹ̀ta lọ.
Bá Ìfẹ́ ní.
A máa jẹ́ kí gbèsè ayé ẹ̀dá ó nítumọ̀. Ǹjẹ́ sọ mọ̀ pé o lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan, kí wọ́n gan kí gbèsè ayé tiẹ̀ mọ̀ nítumọ̀?
Bá
Ẹja kò ń di ìdò, ẹja kò ń di ìdò, eré ọmọdé ni. Èèyàn máa pèrè ìránṣẹ́ Ọlọ́run tí gbèsè ayé tiẹ̀ gan ò ní wu Ọlọ́run. Èèyàn máa pèrè ìránṣẹ́ Ọlọ́run tí gbèsè ayé tiẹ̀ gan ò ní yí padà.
Orírun.
Torí kí gbèsè ayé ẹ̀dá ó yí padà, Ọlọ́run ọba ní máa pín yín un. Ọlọ́run ọba mi kì í sì ṣe, kì í gbẹ̀bí fáláre, bẹ́ẹ̀ ni ìgbàre fẹ́lẹ́bi. Níbikíbi tẹ́ bá wà jákèjádò gbogbo àgbáláyé, tẹ́ bá ń wo ìkànnì Yorùbá Dùn, pàápàá jùlọ lórí YouTube mi. Mo máa ń pín ìkànnì Yorùbá Dùn, tẹ́ bá ń wo program mi dáadáa, mo máa ń pín lórí TikTok, mo sì máa ń pín lórí Instagram.
Ńlá.
Ẹ ti rí i dáadáa, à ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ni mo gbé dání pọ́nbélé láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé ìṣẹ̀ṣe ń bẹ. Láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ wípé ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe mo gbé dání tèmi. Ẹ bá níṣẹ̀ṣe ọ̀dà, kò sí nǹkan tó kàn mí. Inú ìṣẹ̀ṣe náà bí mi sí. Bàbá ẹni, ìyá ẹni, ìṣẹ̀ṣe ni. Torí inú ìṣẹ̀ṣe náà bí èmi sí. Kọ́lá Aláwòdé lorúkọ mi. Ẹ̀yin náà sá ti gbórúkọ mi, ọmọ Aláwòdé ni mí. Ọmọ abísínú awó kan kì í sọ̀gbẹ̀rí o, Aláwòdé lorúkọ mi. Kọ́lá Aláwòdé ni mò ń jẹ́.
Kábíyèsí o.
Ẹ má mọ̀ báwo jẹ́ o, àwo Aláwòdé, àwo lomi ṣe o, àwo àgbààgbà, àwo àwo. Torí ẹ̀ ló jẹ́ kí n máa sọ fún wa wípé ẹ má jà gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ káàrọ̀ òjìrè. Gbogbo nǹkan tó bá ń ṣe, máa béèrè sí dáadáa, béèrè sí ẹ̀yà, máa béèrè ọ̀nà rẹ̀ pé ṣé kinní yìí ṣé yóò sì jẹ mi lọ́wọ́, ṣé ibi báyìí ó sì bá mi lára mu. Ẹ má jà tanra wa jẹ. Ìṣẹ̀ṣe làgbà o. Tó bá ní kì í ṣẹ̀ṣẹ̀ làgbà, ó kù sí ọ lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú, tó sì yé mi, tó yé mi yékéyéké dáadáa ni wípé ìṣẹ̀ṣe yìí ohun gangan ni àkọ́kọ́ nínú ìrìn àjò ìgbésí ayé ẹ̀dá. Ká ṣẹ̀ṣẹ̀ ṣe, kò sí nǹkan tó burú mẹ́rin, kò sí nǹkan tó burú nù ṣẹ̀ṣẹ̀.
Ká má gbàgbé orírun.
Má jà gbàgbé orírun wa o.
Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun.
Ẹ má bá mi share ètò lógúnlógún, ẹ má bá mi share rẹ̀ lọ́gbọ̀n, ẹ má bá mi share rẹ̀ ní 22 22 times. Ẹ má bá mi share rẹ̀ níbikíbi tí ẹ bá wà jákèjádò gbogbo àgbáláyé. Mo láwọn fans kan tó yẹ pé orí ọ̀fẹ́ tán máa ń fún mi ní wípé wọ́n máa bá mi share program mi. Màá máa fi àsìkò yìí máa kí gbajúgbajà olórin lórílẹ̀‐èdè Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn, one of the best composer, Lai Adizi.
Ìṣẹ̀ṣe làgbà. Ká má gbàgbé.
Bàbá Lai Adizi, ẹ̀ mọ̀ mọ̀ ṣe o. Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n, gbajúgbajà olórin ni wọ́n.
Ìṣẹ̀ṣe làgbà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wọ́n dáadáa, wọ́n sì ń gbóríyìn fún Lai Adizi.
Yorùbá.
Ẹ mọ̀ mọ̀ ṣe o, yọmọ dùn mọ́ yín, yọmọ kòrò máwọn ọ̀tá yín. Ọlá ló bí ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sànlẹ̀ ajé.
Ní diaspora.
Ẹ̀lẹ́ ń bẹ̀ wò mú kí wa o, mo ní ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ ń bẹ̀ wò. Ẹ má jà gbàgbé ìṣẹ̀ṣe wa o. Ìṣẹ̀ṣe ni mo gbé ní níyì, ni mo gbé ní débi gíga láyé.
Orírun.
Ìṣẹ̀ṣe mi má fi mí lẹ̀ o, orí mi má gbàgbé mi, orí mi má takò mí. Yọmọ dùn mọ́ wa, yọmọ kòrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí wa o.
Òun nípìnlẹ̀ àṣà ti ṣe àwọn bàbá wa. Ká má gbàgbé ìṣẹ̀ṣe, káyé lè padà bọ̀ sípò. Ká má gbàgbé orírun wa. Ọ̀yẹ̀kú méjì, àwo ló ń ṣe o. Àwo.